Ògo ni fún Ọlọ́run ọ̀run, ẹni tí a ń pè ní Olódùmarè, bàbá wa nípasẹ̀ Kristi Jésù. Dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọjọ́ òní tún wá sí iwájú wa. A wà láyé, a wà láàyè wa, gbọpẹ́ gbà yín wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Yín ará nínú Olúwa, mo wà nínú ìwé Ẹ́kísódù orí 20. Mo ka ẹsẹ̀ 8 àti 9 àti 11. Rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ẹsẹ̀ 8 nìyẹn. Ẹsẹ̀ 9 wípé ọjọ́ 6 ni ìwọ yóò máa ṣiṣẹ́, tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo. Verse 11. Nítorí ní ọjọ́ 6 ni Olúwa dá ọ̀run àti ayé, òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn. Ó sì sinmi ní ijọ́ keje. Nítorí náà ni Olúwa ṣe bù sí ọjọ́ keje. Àkọlé ọ̀rọ̀ mi òun náà ni pé má pẹ́ dé ṣọ́ọ̀ṣì o. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run ó fi ìdí rẹ̀ múlẹ̀ láti pé kí a ya ọjọ́ Sunday sọ́tọ̀ láti máa fi sinmi. Ìyẹn nìkan kọ́, láti máa fi bọ̀wọ̀ fún Olúwa Ọlọ́run ẹlẹ́dàá wa. Bíbélì jẹ́ kó yá wípé Ọlọ́run ọ̀run ọjọ́ 6 òun ló fi dá ayé àti ọ̀run àti ohun gbogbo tó ń bẹ nínú ẹ̀. Nígbà tó di ọjọ́ keje, Ọlọ́run ọ̀run ẹlẹ́dàá ayé àti ọ̀run, ìbẹ̀rẹ̀ àti òpin fúnra ẹ̀, ó sinmi kúrò nínú gbogbo iṣẹ́kíṣẹ́. Ó dẹ̀ wá pass mẹ́sẹ̀gì yìí sí gbogbo ènìyàn tí a bínú obìnrin wípé à ń láti máa ya ọjọ́ ìsinmi sọ́tọ̀, à ń láti máa yà sí mímọ́, then à ń láti máa sin Ọlọ́run ní ìjọ́ keje yìí, à ń láti máa ṣe àwọn nǹkan wọ̀nnì tó wà ní ìhà tí Olúwa ní ọjọ́ Sunday. Ẹ rí mọ̀ pé láyé òde òní, ó mà ṣe o, a ti rí ọjọ́ Sunday fín, a ti mú ọjọ́ Sunday ní ọjọ́ afẹ́, a ti mú ọjọ́ Sunday ní ọjọ́ tá a fi lè ṣe eléyìí tó wù wá, a ti mú ọjọ́ Sunday láti máa lọ sí ibikíbi tó wù wá, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó dàbí ẹni wípé ọwọ́ tí a fi mú Sunday, in fact, ó le púpọ̀ púpọ̀ ju ọjọ́ 6 yòókù lọ. Ọjọ́ ìsinmi yìí, a sọ pé ká yà á sí mímọ́. A sọ yìí pé à ń láti lọ sin ẹlẹ́dàá wa nílé Ọlọ́run. Ní tábánákù tí ayé ìsinsìnyí, à ń láti wá ojú Ọlọ́run ká lè ní okun àti agbára láti kojú ọjọ́ 6 tó tún ń bọ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọjọ́ Sunday yìí ní ọ̀pọ̀lọpọ̀ máa fi ń ṣe ìṣekúṣe, jẹjẹkújẹ, mọ̀mọ́kúmọ. Ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ wá. Ẹ rí mọ̀ pé ní ọjọ́ Sunday, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ti sùn ní ọjọ́ Sátidé, a wo tẹlifíṣàn títí títí títí, a wo African Magic títí títí títí, a wo fíìmù títí títí tí tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé a ní mọ̀gbà tí fíìmù tó ti dé the end. Ṣùgbọ́n a ti sùn lọ. Nígbà tó bá di àárọ̀ ọjọ́ Sunday, a bẹ̀rẹ̀ sí í ṣe léyìí tó wù wá. Ẹnìkan a kàn ra dìde, tó bá ti ra dìde láàárọ̀ ọjọ́ Sunday yẹn, a ra amúpákó, kò sádùúrà, kò sẹ́nìtìn, a bọ́ sílé ìwẹ̀. Nígbà tó bá ti bọ́ sílé ìwẹ̀ yẹn, a wá ń jẹ títí títí tí aago 9 lọ, aago 8 náà bẹ̀rẹ̀ Sunday school o. A dẹ̀ gbìyànjú, a ṣàṣe eléyìí tó ní ṣe, a dé ṣọ́ọ̀ṣì bóyá 10:15. Ọlọ́run ló ń bọ̀ wá sí o. Eléyìí tó wá burú jù, yóò wá tún dìde, yóò wá mú handset, yóò mú wá sí ṣọ́ọ̀ṣì, yóò bẹ̀rẹ̀ sí browse. Gbogbo àkókò ìfilọ̀ kò kán, gbogbo àkókò àdúrà kò kán, gbogbo àkókò ìwàásù kò kán, gbogbo àkókò ìdáwó ṣe kárí mi, èyí yẹn ló máa láìkì. Ẹlòmíà sọ pé àkókò tó bá ti fẹ́ àkókò ìdáwó yẹn gan-an, ìgbà yẹn ló máa tẹ̀lẹ̀ kù kù. Àwọn bàtà orí burúkú gbogbo tó jẹ́ pé ẹlòmíì oníṣòó tó máa yín ọ̀gùnrùn ẹsẹ̀ ẹlòmíì, òun ló máa kó wá sí ṣọ́ọ̀ṣì. Àkókò tán bá dorí kodò, tán bá bẹ̀rẹ̀ sí ń gba àdúrà ní ìdákẹ́jẹ́, bàtà ẹ̀ á máa disturb. Ẹjọ́ ẹ̀yin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, ó dàbí ẹni pé ẹ̀yin gan lẹ ní problem yìí jùlọ, nítorí pé ẹ̀yin ni afẹ́ ayé ló sì ń fẹjú mọ́. Bẹ́ẹ̀ afẹ́ ayé tó ń fẹjú mọ́ wa yìí, ìgbà kan ń bọ̀, afẹ́ akọ̀ àjùlẹ̀. Ẹjọ́ mọ̀, kí ló dé tó fi jẹ́ pé ọjọ́ Sunday yìí lẹ máa ń fi iṣẹ́ ṣíṣe tiyín sí gan? Ẹlòmíì tó bá ti ń jáde kúrò nínú ṣọ́ọ̀ṣì, á forí lé ó pàpàdé ṣọ́ọ̀bù. Ẹlòmíì tó respect Ọlọ́run lójú ara ẹ̀, ẹni tí Ọlọ́run kò náání, bóyá ọkùnrin ni ọ́, bóyá obìnrin ni ọ́, bóyá olówó, bóyá ọlọ́lá ni ọ́, bóyá ọmọ iṣẹ́ tàbí ọ̀gá iṣẹ́, kò kàn mí. Ṣùgbọ́n mo ń láti sọ eléyìí fún ọ. Wàá kúrò nínú ilé ìsinmi, ṣọ́ọ̀bù ló tún máa gbà lọ. Awíta láìwí, Ó nítorí pé mo respect Ọlọ́run, àwọ̀ ṣọ́ọ̀bù kan ni mo máa ṣí torí pé òní ní ọjọ́ ìsinmi. Lóòótọ́ mo mọ̀ pé mò ń ta bíà, bíà tí mo dẹ̀ fẹ́ tà yìí, àwọn kọ́sítọ́mà Sunday náà máa ń ráyè láti pé kán máa mutí. Lóòótọ́ Bíbélì sọ pé ègbé ni fún mi o, torí pé mo fẹ́ wo ìhòòhò àwọn amutí para wọn yìí. Ẹ́ ṣé báwọn ló ní àwọn alárùdálẹ̀, àwọn ló ní owó àpò wọn. Èmi dẹ̀ fẹ́ powó, mo fẹ́ ní owó kí n wá yọ ìdámẹ́wàá ẹ̀, kí n wá yọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ máa lọ sí ṣọ́ọ̀bù lọ́jọ́ Sunday, máa lọ síbikíbi tó bá wù mí, mo fẹ́ lọ sin owó lọ́jọ́ Sunday. Mo fẹ́ kí àwọn èèyàn, àwọn kọ́sítọ́mà kan wà tó jẹ́ pé wọ́n láti wá bá mi rajà ní ọjọ́ Sunday. Ọ̀rẹ́ mi o, Ọlọ́run pa á láṣẹ wípé ya ọjọ́ ìsinmi sinmi ní ìjọ́ keje. Ìwọ sọ pé well, èmi ò ráyè ìsinmi. Ó mì pé òun gbéra ẹ̀ ṣe pé ó mì pé bí a bá wo ìjìnlẹ̀ ìwà àti ìṣe pé ìwọ ò fẹ́ ní ìsinmi ní ọjọ́ Sunday, bí ìgbà tó ṣe pé ò ní nísinmi. That's the meaning. Ọlọ́run sọ pé òun láti ní ìsinmi ní ọjọ́ Sunday. Ẹnìkan wípé well, ọjọ́ Sunday yẹn ni mo máa fi ń lọ sí club house, ọjọ́ Sunday yẹn mo máa fi ní àwọn party, ọjọ́ Sunday yẹn ni máa ń lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀, ọjọ́ Sunday yẹn ni mo máa ń lọ. Ah, my friend, sórí àìnísinmi tó ń create fún ara ẹ, number one, ó lè bí hypertension fún ọ. Number two, in fact, ó lè jẹ́ kó mọ̀ ní ìsinmi ayérayé. Even ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ṣọ́ọ̀ṣì, ó máa ń ṣèyàn láàánú gan-an wípé ẹlòmíì kì í pèsè fún ayérayé rẹ̀ wípé kóun lè ní ìsinmi ní ìgbẹ̀yìn. Lọ́nà báwo? Níbi tí ó bá ti jókòó sínú ṣọ́ọ̀ṣì, a máa wo gèlè ẹnìkan, a máa wo bùbá ẹnìkan, a máa wo ṣòkòtò tí ò kanlẹ̀, a máa wo bàtà tó ti jẹ lẹ́sẹ̀ ẹni ẹlẹ́ni, a máa wo ẹ̀ maybe báàgì. Ọlọ́run, ìgbà olè mi náà máa ríru ra owó ra rú báàgì báyìí, torí pé báàgì yìí gan ó lè jẹ́ kán dáàyàn mọ̀ nínú ṣọ́ọ̀ṣì yàtọ̀. Ẹ wẹ́ àjẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, Sunday tó ń bọ̀, máa make sure pé mo lọ ṣe overtime. My friend, kí ló dé tó fi jẹ́ pé òun ní ayé ara rẹ̀ lára? A sọ yìí pé kí ọjọ́ Sunday kó wà ní ìyàsọ́tọ̀. For your information, if the federal government could separate aside all Sundays that no work, no federal service, no state service, no local government service, no anything, but you will say, well, that is federal government's own, that is state government own, that is local government own. After all, I'm the owner of my life. I'm not a federal government official, state official, local government official. I'm the owner of my own venture. I'm the owner of my own work. I can do anything. My friend, it is very true, but you are not the owner of your life. You are not the owner of your spirit. Even the body you are controlling is just for a time. It's just for a while. Because definitely dust shall come to dust. Ashes shall be brought unto ashes. Sound will go back. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹyọ ẹnìkọ̀ọ̀kan wá, gbogbo ọjọ́ Sunday tá a fi ń ṣakọ, tá a fi ń mẹ́rí káàkiri ilẹ̀, Ọlọ́run á bi wá léèrè. Ó pàṣẹ, Ọlọ́run ẹlẹ́dàá wa, ó mọ̀ sinmi ní ìjọ keje, ṣùgbọ́n ìwọ joyè àìnísinmi. Ẹlẹ́dàá wa sọ, ó ṣe iṣẹ́ lódindi ọjọ́ 6, ó dẹ̀ sinmi ní ìjọ keje. Ìwọ sọ pé ò ní interest nínú ìsinmi. Wo, well, ó possible tó o bá sinmi, ìsinmi kan bẹ nínú pósísà, ó fẹ́ ọkọ̀, ìsinmi kan bẹ nínú kòtò. Yálà ìsinmi ayérayé ni, yálà ìsinmi ọ̀run àpáàdé ni. Torí náà, ẹ jẹ́ kí oníkálukú wa ká ronú ayé ara wa. Ó mà ṣe o, àkókò mi tún ti lọ lónìí.
I've got a home in glory land that outshine the sun. I've got a home in glory land that outshine the sun.
Shine the sun way beyond the blue. Do Lord, oh do Lord, oh do remember me. Do Lord, oh do Lord, oh do remember me. Do Lord, oh do Lord, oh do remember me. Way beyond the blue. I took Jesus as my Savior, you take him too. I took Jesus as my Savior, you take him too. I took Jesus as my Savior, you take him too. While he's calling you. Do Lord, oh do Lord, oh do remember me. Do Lord, oh do Lord, oh do remember me. Do Lord, oh do Lord, oh do remember me. Way beyond the blue. I took Jesus as my Savior, you take him too. I took Jesus as my Savior, you take him too. I took Jesus as my Savior, you take him too. While he's calling.